Hello everyone, welcome to Toyeen Talks. Ah, ó ga o. Ẹ jẹ́ ká jọ enjoy àlàyé ètò. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ṣayọ̀ wà lọ́jọ́ tí wọ́n tán pè.
Kútọ́nù ló. Ibo ni Fèyíṣayọ̀ wà nígbà tó ń pè pé kó wá treat Mohbad, àti pé ṣé ó ṣàlàyé fún yín bóyá iye ọdún tóun ti fi mọ Spending tẹ́ ẹ sọ yìí?
Bẹ́ẹ̀ ni, Fèyíṣayọ̀ mọ Mohbad rí, kò rí Mohbad rí. Spending ló mọ̀. So Fèyíṣayọ̀ ti mọ Spending sí 2019, ló sọ fún kóun ti mọ Spending. Kútọ́nù ni mo rẹ́ ní Fèyíṣayọ̀ wà lọ́jọ́ tí wọ́n tán pè.
Kútọ́nù ló wà.
Kútọ́nù ló wà níjọ́ Monday tán pè. So ó ń bọ̀ ní Nàìjíríà. So miss call, pé miss call ti pọ̀ lórí fóònù gbà tó ń dé bóyá boundary Nàìjíríà àti kínní. So ó lòdì sọ pé òun ò sí lára, òun ṣẹ̀ ń bọ̀ lẹ́kọ̀ọ́ ni. So ó lòdì sọ pé òkè tó ń bá dé Èkó, pé ọ̀rẹ́ òun yẹn ní court. Ó lòdì ní pé kó send court yẹn sóun kó òun rí. Ó dẹ̀ send court yẹn sí. Òun ò tí ì dẹ́kọ̀ọ́, tó ń bá dẹ́kọ̀ọ́. Ó nígbà tó ń dẹ̀ délé, ilẹ̀ ti ṣú. So òun ò lè òun láǹfààní láti lọ bí tí wọ́n ti kò sọ fún pé ẹni tó fẹ́ lọ treat lélẹ̀. So ó nígbà tó dẹ̀ di àárọ̀ ọjọ́ kejì, wọ́n ti ó ti pe òun. Wọ́n sọ pé òun tẹ̀ ṣe ń sùn lọ́wọ́, tó ń bá jí, pé òun kì í rush láti lọ treat yẹn. So ó lò ní pé kán send the address sí orí fóònù, ó lè send the address. So ló fi lọ. So ó nígbà tó dẹ̀ lọ bẹ̀, tó ń lọ treat ẹ̀, àwọn èèyàn wà ń bẹ̀, ìyàwó ẹ̀ wà ń bẹ̀, àbúrò Mohbad wà ń bẹ̀, ọ̀rẹ́ Mohbad wà ń bẹ̀, PA Mohbad náà wà ń bẹ̀.
Tó jẹ́ èèyàn mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
Ibo ni Fèyíṣayọ̀ ti jí kúrò níjọ́ tí ó lọ treat ní Tuesday yẹn? Ṣé ilé ń bí ló gbà lọ àbí ibi tó ń gbé?
No, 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 no. Ilé Àjà ló gbà lọ.
Òkè Àjà lòun ń gbé.
Bẹ́ẹ̀ni.
So Àjà ló gbà lọ sí Lẹ́kì.
Sí Lẹ́kì, bẹ́ẹ̀ni mà.
So ó ti mọ Spending láti 2019.
Ló ti mọ.
Ìyẹn jẹ́ bí ọdún 4.
Bẹ́ẹ̀ni.
So ó ti ń bá wọn, ó ti ń bá Spending ṣe.
Bẹ́ẹ̀ni o, tí Spending bá sick ló máa pe Fèyí, ọ̀ bóyá tó bá láwọn ọ̀rẹ́ tó bá sick ló máa fi pè pé kó wá treat àwọn.
So ní kóòtù tí wọ́n ń sọ pé wọ́n treat ẹ̀, pé wọ́n gé cut yẹn ti wà ń bẹ̀ láti Monday lọ́pẹ́
Pé kó wà, Ẹ Fèyí ò mọ̀. Bẹ́ẹ̀ ni, òun ò mọ̀ bóyá ẹni yẹn ti ní cut tẹ́lẹ̀. So but nǹkan tí Spending sọ fún pé ok o, ọ̀rẹ́ òun yẹn ní cut, ó dẹ̀ ní pé kó send cut yẹn sí òun kóun rí. So ó dẹ̀ send cut yẹn sí.
Ìyẹn ní fídíò ibi apá tààrí tí ó wà tí wọ́n yí, torí ọwọ́ yẹn ṣe bí ẹni wú.
Bẹ́ẹ̀ ni o. Wú bẹ́ẹ̀.
Ìgbà tí Fèyí wá débẹ̀, ṣó béèrè pé bóyá báwo ni kóòtù ṣe jẹ́ o, báwo lè gbó ṣe jẹ́ ìṣẹ́ mọ̀?
Mi mọ̀, mi mọ̀, kò sọ fún mi, mi ò dẹ̀ béèrè kù yẹn lọ́wọ́ ẹ̀.
Àtìgbà wo ni wọ́n ti mú Fèyí gangan? Torí èní jẹ́ oṣù kan.
Wọn ò mú Fèyí o. Fúnra ara mi ni mo mú Fèyí lọ́bẹ̀ o. Wọn ò declare ọmọ mi wanted, ọlọ́pàá ò wá Fèyí. Èní ló pé 23 days tí mo ti mú Fèyí lọ́bẹ̀ o.
Ìyẹn ní
Ní Pàǹtí. Nǹkan tó lè jẹ́ kó pẹ́ báyìí kí n tó ké gbàjarè fún gbogbo ayé ni wípé wọ́n jẹ́ kó yé mi pé 2 days ni result máa fi jáde. After 2 days bàtà àgbọ̀, mo tún lọ bẹ̀, wọ́n ní pé ọ̀sẹ̀ kan. Lẹ́yìn ọ̀sẹ̀ kan náà ní ká dúró di Friday, that is last week Friday. So gbàtí mi ò gbọ́ anything náà ni mo ní kí n pariwo fún gbogbo àgbáyé kán gbà mí.
Ẹ̀yin fúnra yín lẹ mú Fèyí lọ bẹ̀?
Èmi fúnra mi ni mo mú Fèyí lọ police station.
So, kí ni Kí ni àwọn ọlọ́pàá sọ fún yín lẹ́yìn tí 2 days pé autopsy máa jáde?
Lájọ lọ bẹ̀.
Kí wọ́n sọ fún yín pàtó?
Wọ́n náà lọ lóyìnbó lọ ṣe, pé result ò tí ì dé.
Pé lóyìnbó lọ ti lọ ṣe autopsy.
Bẹ́ẹ̀ ni o, Bẹ́ẹ̀ ni, pé result ò tí ì jáde, pé result náà ń dúró dè. So gbà tí mo wá rí pé ah, result ò jáde, result ò jáde, mi gbọ́ pé result jáde, kọ́ má dẹ̀ rọ̀rọ̀ lọ́mọ tèmi lórí. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin àgbáyé, ẹ gbà mí. Fèyí pọ̀ lọ́wọ́ mi, ọmọ méjì péré ni mo bí o. Àbúrò ẹ̀gbọ́n SS ni. Kẹ́ ẹ ṣàánú fún mi o, mi ò léèyàn sí búmọ̀dà ní mí. 20 years ago ni mo ti ń dá Fèyí tán o. Ọmọ rẹ lọ́mọ mi o. Gbogbo àdúgbò yìí, tẹ́ bá béèrè Fèyí, wá ṣàlàyé fún yín o. Fèyí ò kì í ṣọmọ burúkú o, ọmọ alálùbáríkà lọ́mọ mi o. Ọmọ mi ò bá ṣàpàyàn. Oore ni Spending ṣe fún Mohbad o. Oore ni Fèyí àti Spending ṣe fún Mohbad o, because oore ni Spending ṣe tó fi pe nọ́ọ̀sì ẹ̀ pé wọ́n treat ọ̀rẹ́ wọn o. Kẹjọ kẹgbà ní ẹ̀yọ́ ọmọ Nàìjíríà o, mi ò léèyàn, mi ò dẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n mo lọ́lọ́, mo dẹ̀ pé ọmọ Nàìjíríà ẹ̀ nígbè lẹ́yìn àbòsí o. Kẹgbà mi, kẹ́ ṣàánú mi o. Èdè kọ́ lọ sí nọ́ọ̀sì tí pìtì yàn o. Tẹ bá dọ̀ hospital náà, nọ́ọ̀sì ló fún yàn lábẹ́rẹ́ o. Kẹjọ kẹ́ ṣàánú fún mi o.
Torí nǹkan tí wọ́n táwọn ọlọ́pàá ń sọ ni pé abẹ́rẹ́ tó pa, nǹkan tó detect pé ó pa Mohbad, pé ó ṣokùnfà látàrí abẹ́rẹ́ tí wọ́n fún un.
Láyé, èyí jẹ́ ká mọ̀ pé abẹ́rẹ́ tó fún Mohbad lè pa. Paracetamol ẹ̀ gbọ́ bí tó ti ń pààyàn rí. Tetanus injection mi tí gbọ́ rí. Ọmọ kókó wọ́n fún lẹ́lẹ́ ń bí báyìí tó bímọ sílẹ̀ ẹlẹ́ ń bí tá a sáré lọ pé nọ́ọ̀sì, lọ pé nọ́ọ̀sì ládùúgbò, wọ́n fún tetanus injection, kò kú. Fèyí ò ń ṣe nǹkan tó fún ló pa.
Tẹ́yìn bá sọ wípé kò ń ṣe nǹkan tí Fèyí fún ló pa, ṣé ẹ̀yin ń lérò wípé bóyá àyínìke kan, hanky-panky kan ti fẹ́ ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí? Ṣé èròǹgbà tiyín nìyẹn?
À, bẹ́ẹ̀ ni o.
Èròǹgbà tèmi nìyẹn. Abẹ́pọ̀ èmi gan fúnra mi ti jáde lọ sí many many hospitals tó ní tetanus injection, paracetamol àti antibiotic, pé first aid nìyẹn, pé tó bá jẹ́ pé general hospital náà gbé lọ, pé nǹkan tó máa kọ́kọ́ fún nìyẹn, pé kò lè pa á, kò lè pa á. Tèyí ò kì í ṣọmọdé, ṣé kò dẹ̀ fún ní overdose? Nǹkan tó normal thing tó yẹ kó fún, ó ṣàlàyé nǹkan tó yẹ kó fún ló fún. Ẹ gbà mí, kẹ́ ṣàánú mi, kò lè pa á.
Torí ṣe mọ̀ wípé gbogbo àwọn àjọ tí wọ́n ṣe kò kárí àwọn nọ́ọ̀sì náà àtàwọn dókítọ̀, gbogbo wọn ni wọ́n fi style yọwọ́ pé àṣe ẹ̀fẹ̀ yóò wà qualified tó.
Ẹ torí pé ó jẹ́ ọ̀sìn, ó lọ kọ́ṣẹ́, ó kọ́ṣẹ́ lọ́yàn, pé kò ṣe ti hospital ìjọba ló ti kọ́ṣẹ́, òun ló fà á. Gbogbo àwa ẹ má kò sí àyíníke kan, gbogbo ayé ló ń lo auxiliary nurse ńlé.
Nígbà tí ọ̀rọ̀ yẹn wá rí bẹ́ẹ̀ yẹn, ṣé ẹ gbìyànjú láti ẹ̀ ti pe lọ́ọ̀yà yín? Kí làwọn ìjọba ń bá lọ́ọ̀yà yín pàtó sọ pé bóyá?
Result náà ni result, result, result ní gbogbo wọn sọ pé nígbà tí result bá jáde. Àdè rí result ń sìn. Result náà sọ pé nígbà tí result bá jáde. Ọmọ mi dẹ̀ ti lò 23 days ní custody ọlọ́pàá lẹ́nu.
23 days.
23 days ló pé 23 days. Fúnra mi dẹ̀ ni mo mú lọ́bẹ̀. Wọn ò wá, wọn ò pé, wọn invite ẹ̀. Mi rò pé mo jẹ̀bi láti mọ́ ọmọ mi lọ́bẹ̀.
Torí nísìnyí wọ́n jẹ́ ká mọ̀ wípé òun ni prime suspect, òun ni wọ́n dá gbogbo number one, òun ló dá ọ̀rọ̀
Number one.
Wọn ní gbogbo àgbáyé àgbà mí, ẹ̀yin abiyamọ àgbáyé, ẹ ṣàánú fún mi, torí ọmọ yìí nìkan náà ni mò ń wojú ẹ̀.
yẹn.
Kẹ́ ẹ gbà mí, mo fẹ́ kẹ́ ẹ ràn mí lọ́wọ́. Mi ò lówó, mi ò dẹ̀ léèyàn, single mother ni mí ní 18 years, 18 years mo ti dáfẹ̀ yìí tán. Ẹ jọ̀ọ́, kẹ́ ẹ gbà mí, kẹ́ ẹ ṣàánú fún mi, kẹ́ ẹ ràn mí padà, ràn mí lọ́wọ́. Ìrànlọ́wọ́ yìí ni mo fẹ́. Antibiotic kò tetanus injection ò lè pààyàn o, paracetamol ò pààyàn o. Ẹ jọ̀ọ́, kẹ́ ẹ ṣàánú fún mi o. Nǹkan tó fún nìyẹn, kò pààyàn o.
Tó dà gẹ́gẹ́ bí single mother, daddy Fèyí wá ń kọ́? Ṣé wọ́n ṣì wà àbí kí ló ń fi ń dá sí i, at least ìgbà tọ́rọ̀ ti ṣẹlẹ̀ báyìí?
Èmi àti bàbá ẹ̀ ò ríra, àríra sójú báyìí.
Láti ìgbà tẹ́ ti jọ pínyà? Àwọn náà dẹ̀ gbọ́, wọn ò pè?
Láti pínyà. Ah, kò pé, kò pé mí, kì í pé, kò ń pè mí, a kì í pera wa.